Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
We have seen where you have done interview, you have granted interview and said your husband has no second wife, even when it is obvious that he has a second wife. So that is why people will always abuse you. But my darling Isaleko sister, what you did yesterday was nǹkan tágbàlagbà máa ń ṣe. You did well. You felt she was being neglected. You and ìyàwó olórí Oniru, two of you, God bless you, Olórí Mariam Oniru Lawal and Olórí Sekinat. The Lord will stand for you at the point of your needs. I am using this opportunity to say, women supporting women. I will have done the same thing, because when I feel somebody is being neglected, subjected to mockery, I can come in for that person. It was obvious yesterday that wọ́n fẹ́ jẹ ojú Emmanuel. Ah, in fact, wọ́n jẹ ojú Emmanuela, but God was there for her. I could see Emmanuela, your dressing was 100%. My darling Isaleko sister, your dressing was 100%. That's Fathia. Two of you, kò sáṣàkù nínú àwọn aya Àyìndé. In fact, àwọn ọmọ mi wa tán ti lọ tipẹ́tipẹ́ gan, wọn ò ṣe àṣàkù. All of them were there. You start wondering why the competition between this particular ex and the one in the house. It goes to show she's not an ex, she's still there with you. Or she's trying to come back, like I said. Because the competition is on the high side. And I will say, I still maintain it. If it is true Alhaji is no more with her, with my own sister, with Fathia, that means àwọn náà ṣe dáadáa gẹ́gẹ́ bí àgbàlagbà. She's not an ex. Yeah, that's what I'm saying. It's either she's not an ex or you understand. So both of you, you dress to kill. In fact, góòlù ọrùn yín, diamond ọrùn yín, pàǹpà tẹ́mi lóyìn gan ò bá. Ah, èmi náà ń lo góòlù ṣá, abẹ́rẹ́ góòlù mi. Ah, ó pọ̀, pàǹpà ni. So surely two of you, kò sáṣàkúta níbi tẹ́yìndé ibi tó kọ́wọ́ méjèèjì sí. Àtọmọ aláṣọ, ọmọ ìyá aláṣọ o, àtọmọ dádì tíṣà o, tó wọ́n ní olóyìnbó ni bàbá Emmanuela, àtọmọ aláṣọ o, àtọmọ oní dádì tí tíṣà ẹ̀ tí bàbá ẹ̀ ń kọ̀wé o, kò sí kankan tó lura wọn nínú dressing o. Ẹ̀yin méjèèjì dúró dáadáa. Tó bá ní ká wo nǹkan tẹ́ ṣe. Ah, costume làjọkẹ́ wọ̀. Ta ló sọ pé costume ni gbangba yìí? Ah, mọ́mì mi Adéké Benson, I don't like what you are saying. Góòlù tí dádì mi rà fún mi, it's not line. Kò sẹ́ni tó gbàdúrà kó máa ṣí kiri. Bọ́lọ̀ ṣe pé ti Rọ́pò nìyẹn. For you guys attacking Rọ́pò online, I really want to beg you, think about it yourself. So many of us, nǹkan tí Rọ́pò gbà á lè gbà. Tí ọkùnrin bá sọ fún mi pé kú obìnrin ti kúrò lọ́dọ̀ òun, tó wá gbé placard wá sí patí mi, mi ò ní gbà. Màá ti dabẹ̀rù gẹ́gẹ́ bí ọmọ ìsàlẹ̀ kó. Ṣèbó lóò fẹ́ mọ́ ni. But we now saw something after the placard tari. Tàdé rí orin ọ̀tẹ̀. Rọ́pò was dancing. Rọ́pò was dancing. We are friends. And what we saw was the musician. I don't know who the musician is. Mi ò mọ orúkọ ẹ̀. Bí ISB àbẹ̀yàn kan lọ́pọ̀ ẹni yẹn. That musician, in fact, Alhaji Wasiu Ayinde, bóyá ẹ̀sán owó pé fún un. Sígbà tí dáàdì mi pé lówó, àbí ṣọ́ọ̀fẹ́ ló wá ṣeré fún yín ni. That musician was partial. I will tell you one on one. Not Boye Best. Boye Best was the one singing fáwọn ọmọ Alhaji. Ó kọrin dáadáa, mo like wọn gan. But it's either kálájì jẹ́ lówó bọ́ ìkékeré wọ́n kọ́ kọrin fún wọn yẹn.
While he was singing for Rọ́pò and her friends dancing, ó dẹ̀ ń pe orúkọ Fathia ló fi ń kì í, Fathia ló fi ń kì í. Rọ́pò said, "Let us go." Mo rí ohun ẹ̀ báyìí ni ó ní, "Let us go." It's either Alhaji ò sanwó pé fún, àbálájì jẹ́ lówó, àbí àwọn ọmọ Alhaji àti Fathia náà gbé wá. Lọ gba ṣéǹjì yín lọ́wọ́ ẹ̀. Òun ló dá gbogbo wàhálà lẹ̀ lánàá. Ah, mi ò, ẹ má yẹ ká já àlè já. I am a good girl. Let me li ẹyin lè tíkì ní lọ́yìn kéékèèké. Ah, èyí tí Rọ́pò lò tálájí ni kó má kí sí òun yẹn gan, irú ẹ̀ ló yẹ kí n máa lò. Ìyẹn ò kí ń ṣe, kò kí ń kúrò. Rọ́pò jọ, wá ra lipstick fún mi, wá ra lipstick fún mi. In one accord, if it is with truth that you are doing it, Dami, ká ní lóòótọ́ lóòótọ́ o ṣe pé o kó àwọn àbúrò ẹ̀ mọ́ra, o love wọn, àwọn ẹ̀gbọ́n ẹ̀ mọ́ra, gbogbo yín ẹ wà lọ́kàn bọ̀, tó bá ń ṣe láti fi lè ṣe pepper dem gang sí Emmanuela, Emmanuela kọ́ ló ń bà nínú jẹ́, bàbá tó bí ẹ lọ́mọ ló ń bà nínú jẹ́. And I'm disappointed. Maybe Alhaji will have seen that. If he had not seen it, I hope he gets to the root of the matter. Kọ́ tètè curb kìíní. If not, Dami, what you did yesterday, ọ̀tẹ̀ ló ń pè. You are too young for that. You are going to get married. O máa lọ lé ọkọ tiẹ̀ lágbára Ọlọ́run Ọba. Ọkọ tiẹ̀ ló máa fẹ́, òní fọkọ lọ́kọ. Wọn ò ní yọ, wọn ò ní lo bàbá yín fi jẹ yín níyà. Ìyá bàbá yẹn, kí lè máa ṣe? Wọn ò ní lo ẹ̀ṣẹ̀ bàbá yín fi jẹ ẹ̀yin ọmọ Àyìndé níyà. Tó bá máa fi jẹ yín yà, wàhálà, kò ní sí kankan nínú yín tó máa rọkọ fẹ́. Honestly, please, ẹ wá bẹ ṣe máa yanjú ẹ. Tó bá jẹ́ pé ẹ ní problem pẹ̀lú Emmanuela tó jẹ́ ìdùnnú Àyìndé, táyìndé ń pè ní dùnnú mu o, tó bá jẹ́ lóòótọ́ ẹ ní problem pẹ̀lú ẹ, go and sort it out. I pray pé kó má yọ ẹ̀ṣẹ̀ bàbá yín lára yín. Gbogbo àwọn obìnrin gan, a máa ń gbàdúrà ẹ̀ fúnra wa pé kó má yọ ẹ̀ṣẹ̀ bàbá àwọn bàbá wa lára àwọn ọmọbìnrin, kó má yọ ẹ̀ṣẹ̀ àwọn ọkọ wa lára àwọn ọmọ wa obìnrin. Ṣé láwọn ọkùnrin tó ti máa fẹnu wọn ṣe, tó ti fẹnu wọn gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ obìnrin, tó ti promise oríṣiríṣi nítorí pé wọ́n fẹ́ dóbò? Ọkùnrin máa parọ́ fóbìnrin tó yẹ pé obìnrin ní èpè tó máa ṣẹ́ fún wọn láti ọkùn ẹ̀ wá. So it's not only Ayinde, please don't get me wrong. Àwọn ọkọ ta fẹ́ sínú ilé náà, àwọn tó ti fẹnu wọn ṣe lọ́dọ̀ obìnrin, tó ti fi ara ṣe lọ́dọ̀ obìnrin. Àdúrà là ń gbà fáwọn ọmọbìnrin wa. So you, Dami, and ìwọ Ìdáyà tó jágbàlagbà, mo expect something good from you. Be united as children. Beautiful. In fact, Alhaji Ayinde, Wasiu Ayinde, you did something yesterday. Àwọn èèyàn lè bu yín o, wọ́n lè ní coward ní yín o, ṣùgbọ́n ẹ ṣe nǹkan tó da lánàá. Ẹ sá fún gbogbo wọn. You ran away from trouble. You ran away from scandals, because people like me will have sat down and said, bó ṣe fọ́ orí Àyìndé nígbà tí ìgbẹ́ ń bọ̀ báyìí, tó gba orí Àyìndé wáì níbi tó ti ń kí i títí, níbi tó ti ń kí i Rọ́pò, tí kò yẹn ń bọ̀ báyìí, tó land ojú ẹ̀ báyìí. Ọlọ́run ló ní mi ò ta glasses mi fún, kò bá fọ́mọ lójú ni.